Kò sí ẹni tó rí abẹ́rẹ́ mú jáde, gbogbo àwọn ìwé-ẹ̀rí wa ló jó di eérú. Kò sí ẹni tó rí abẹ́rẹ́ mú jáde yàtọ̀ sí aṣọ tó wà ní ọrùn oníkálukú, kódà gbogbo ìwé-ẹ̀rí wa àti àwọn dọ́kúmẹ́ǹtì pàtàkì míì ló jóná di eérú. Pẹ̀lú ìbànújẹ́ ni àwọn ènìyàn tí ìjàm̀bá iná tó wáyé ní agboolé Maigida ní agbègbè Ẹdùn Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara ní ọjọ́ Ajé, ọjọ́ 15 oṣù kínní ọdún 2024 fi ń sọ̀rọ̀ lórí àwọn dúkìá tí wọ́n pàdánù nínú ìjàm̀bá iná náà. Kò dín ní 100 èèyàn tí ìjàm̀bá iná tó jó yàrá ojúlé 44 ọ̀hún sọ di aláìnílé lórí mọ́ báyìí. Níbi ìjàm̀bá iná ọ̀hún, àwọn dúkìá olówó iyebíye tó fi mọ́ dọ́kúmẹ́ǹtì pàtàkì àti àwọn ìwé-ẹ̀rí lọ́lọ́kan-ò-jọ̀kan ló jóná ráúráú. Gbogbo ìgbìyànjú àwọn ará àdúgbò àti àwọn òṣìṣẹ́ panápaná náà láti pa iná náà kó tó di nǹkan ńlá ló já sí pàbó, ṣe ni iná ọ̀hún fẹjú bí iná inú ẹ̀ẹ̀rùn. Agbẹnusọ iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara, Hasan Adékúnlé ní ilé ní ẹnìkan tí wọn kò mọ̀ ń dáná sun kó tó ràn mọ́ ilé tó sì ba ọ̀pọ̀ dúkìá jẹ́. Nígbà tí akọ̀ròyìn BBC Yorùbá ṣe àbẹ̀wò sí agboolé Maigida tí ìṣẹ̀lẹ̀ láabi náà ti wáyé lọ́jọ́ Ìṣẹ́gun láti mọ ibi tí nǹkan dé dúró, ó jọni lójú pé èéfín iná ṣì ń rùn jáde ní àwọn yàrá kọ̀ọ̀kan. A tún rí àwọn ìyáálé ilé tó jókòó síta ní ìsọ̀rí-ìsọ̀rí tó ń wòye ọjọ́, àwọn míì ń bomi lójú nítorí kò sí ibi tí wọn yóò forí kọ́. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.